Lóbìnrin, olọ́kùnrin, ọmọdé, àgbàlagbà, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ gbẹ́nu ọpẹ́ sókè. Ọpẹ́ o. Bàbá ó ṣe, Jésù ó ṣe fún oore tó ṣe fún mi. Bàbá ó ṣe, Jésù ó ṣe fún oore tó ṣe fún mi. Ọlọ́run o, báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ó ṣe, Jésù ó ṣe fún oore tó ṣe fún mi. Ọba tó ń gbé ní pẹ̀kun ọ̀run, ọmọọmọ tí mo rí ẹ̀dá, ọba tí gbogbo ayé mọ̀ lórí sún ayọ̀ mi. Ìbàrẹ̀ ọba tí ó jẹ́ nkúkó jìjì láyé mi. Ọlọ́run o, bí ènìyàn ṣe pọ̀ tó nílé ayé, ó kà mí ẹ máa wà láyé tí ó máa yàn lógo. Ẹni tó lè mú ò tí ì dá, ẹni tó lè dá mi ò tí ì rí. Impossibility kan sí lọ́dọ̀ rẹ, disappointment kan sí o lọ́dọ̀ rẹ, network failure sí o lọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run la jùlọ o, Ọlọ́run la jùlọ. Ọlọ́run la jùlọ o, Ọlọ́run la jùlọ. Dúdú lọ́lọ́run mi ò mọ̀, pupa lọ́lọ́run mi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run la jùlọ. Ìwọ ló ní kásákábà káríkàbà kágbọ́n àkàbà lọ síbi táwọn àgbàgbà ṣeré ọba. Ìbà orígun mẹ́rin àgbáyé, àríwá, gúúsù, ìlà oòrùn, ìwọ̀. Ìbà mẹ́sàyà oníbú ọrẹ, ẹ̀mí mímọ́ àdàbà ọ̀run, ìbà rẹ, ìbà rẹ lórí ìtẹ́ o bàbá, ìbà rẹ lórí ìtẹ́ o ọmọ, ìbà rẹ lórí ìtẹ́ o ẹ̀mí mímọ́. Ọba tó mi kanlẹ̀ títí gbó tìjú mi jọrọ jọrọ jọrọ, ìbà rẹ lórí ìtẹ́ o bàbá. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórí mi tí mo ń kọ́. Iná ayé ẹ ò jẹ́ ojú mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo yìn ọ́ bàbá Ọlọ́run mi. Ọ̀pọ̀ ṣálájọ sọdún èṣì o, ṣùgbọ́n tí wọn ò sí mọ́. Àwa tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ o, ẹ wá jẹ́ ká gbélé dùn máa rìn ga. Ọba tí ó jẹ́ káyọ̀ torí ìwà rẹ̀ náà pọ̀ sí. Ogun fìlà ẹ̀ lárí, bàtà ẹ̀ lárí, ẹ pàdé wa ní mọ́ṣúárì, ọba tí ó jẹ́ kó jẹ́ tèmi tìyẹ. Ni mo ṣe sọ wípé ní gbogbo ọ̀nà ẹ ṣé Ọlọ́run o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Torí èmi ò ní fọwọ́ sọ̀yà pàgbára mi ló mú mi wà láyé. Torí èmi tí mo wà láyé yìí, àánú ńlá ni mo rí. Oore ọ̀fẹ́ tó ju oore ọ̀fẹ́ lọ ló ń gbé mi ró. Bàbá mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mo dúpẹ́. Ibi ó sì mi dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o, n ó yìn ọ́ lógo, n ó yìn ọ́ lógo, n ó yìn ọ́ lógo. Ibi ó sì mi dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o, n ó yìn ọ́ lógo. Ènìyàn bá máa yin Olúwa fún rere, ẹ fi ọpẹ́ fún Ọlọ́run àwọn ọlọ́run, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, fún ẹni tó ṣiṣẹ́ yẹnu ńlá, fún ẹni tó fi ọgbọ́n dá ọ̀run, fún ẹni tó dálẹ̀ lórí omi, fún ẹni tó dá àwọn ìmọ̀lẹ̀ ńlá. Ọlọ́run o, òrùn láti jọba ọ̀sán, òṣùpá àti ìràwọ̀ láti jọba òru, nítorí tí àánú rẹ̀ dúró láé láé láé. Ẹ̀yin lẹ ṣe yóò, ẹ̀yin lẹ ṣe yìí, Ọlọ́run o, ẹ̀yin lẹ ṣe yóò. Ayérayé Ọlọ́run ìyanu, ẹ̀yin lẹ ṣe yóò. Ọba tó ṣọ́ mi látọdún tó kọjá, ó ṣe Ọlọ́run tó mú mi rọdún tuntun. Ayọ̀ ṣá mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o.
Máa má jẹ́ fi ìbànújẹ́ parí ọdún yìí o. Èmi dúpẹ́, mo dúpẹ́ ẹgbẹ́ òkun o, ẹ ṣé. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ọba tó jẹ́ kí dààmú dé bá tèmi tiẹ̀, ogun fìlà ẹ̀ lárí, bàtà ẹ̀ lárí, ẹ pàdé wa ní mọ́ṣúárì. Ọba tí ó jẹ́ kó jẹ́ tèmi tiẹ̀ ni mo ṣe wípé ní gbogbo ọ̀nà ẹ ṣé Ọlọ́run o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ ni mo bà, ọba mímọ́ Jèhófà, mo bẹ̀rù rẹ. Ọlọ́run o, bàbá mi, mo bẹ̀rù, ẹ̀rù rẹ ò bà mí. Báyìí ṣètò kò sábà tó dàbí rẹ. Ìgbà kan rí mo ti fẹ́ padà, ó ti fẹ́ sú mi. Ìgbà dá tí ò sẹ́ni mò ń pè tó ní gbèsè dúró sọ̀rùn mi láyé. Táyé ń fojú pọ́n mi o, tẹ̀bí ń pa mi o, tilẹ̀ gbẹ. Mi ò tètè mọ̀ pé mìíràn mi ń bọ̀ tójú àrí. Aṣọ kìkì mi àpàdà kan o. Kò pẹ́ ládùúrà mi gbà tẹkún mi dẹ̀rín. Ju gbogbo ẹ̀ lọ, ẹ kú iṣẹ́. Mo ṣe wípé torí náà lè ṣe jẹ́ Olúwa. Torí náà lè ṣe jẹ́ Olúwa. Ọlọ́run o, ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lè ṣe jẹ́ Olúwa. Ọba tó dáadé ògo, ọba tó bàtà ògo ńlá, ológun tó ju ògo lọ. Ìwọ lọmọ ní sáyẹ́nsì omnipotent, ṣèkínà lórí oníbọ̀ rẹ̀. Ìbàrọ̀ bàtẹ́ rẹ̀ kárí ayé. Ọ̀wà àjọ tí mo ń lé mú lẹ́rù. Elédùmarè àkíṣọ́rẹ́. Ọba tó lè pa tẹ́nìkan ò lè jẹ, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa. Ọlọ́run o, ṣebí wọ́n ní máa sì bùkọ́. Ìwọ ni máa ń bẹ̀ lọ sí tí gbogbo ayé ń pariwo. Alágbádá iná, alágbàwí ẹ̀dá. Ọ̀rọ̀ mọ̀ ní ìṣẹ̀fàyà tí Ọlọ́run o. Kábíyọ̀ ò máma sí o, alákòóso ọ̀run. Àtòtò ń tó àtòfara ti bí òkè. Àtòtò ń tó
àtòfara ti bí òkè.
Àtòtò ń tó àtòfara ti bí òkè.
Àtòtò ń tó àtòfara ti bí òkè.
Oníbú ọrẹ.
Oníbú ọrẹ. Oníbú ọrẹ.
Ọlọ́run o.
Oníbú ọrẹ. Oníbú ọrẹ.
Bàbá, báwo lábá ti fẹ́
ò tó? Oníbú ọrẹ.
Ẹni a bá ṣe lóore tí ò dúpẹ́ oore rẹ̀, ó dàbí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ́ní. Ọlọ́run ọdún tó kọjá, èmi dúpẹ́, mo dúpẹ́ pé òkun ò ṣe. Ìrètí ọdún tó ń bọ̀ yìí, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Àtótóńtó àtófara ti bí òkè.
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 Oníbú ọrẹ.
Oníbú ọrẹ.
Ọlọ́run.
Oníbú ọrẹ. Oníbú ọrẹ. Oníbú ọrẹ.
Ọlọ́run, báwo lábá ti fẹ́
ọ̀
Bàbá gbà. Ohun tó ṣe láyé mi ó jọ mí lójú. Ọba tó ṣe ìlérí tó tún mú ṣẹ o.
Jọ̀wọ́ wá gbọ́pẹ́ mi.
Ibi tí ó gbé mi dé lónìí, orin ọpẹ́ ló yẹ mí. Olóore ọ̀fẹ́
Ẹlẹ́rù ní Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá.
Bàbá, bàbá, bàbá ò bàbá. Ẹ sọ. Àwa ọmọ rẹ̀ máa tún dé. Jàre wá gbóhùn wá o bàbá. Ọlọ́run gbóhùn mi. Ọlọ́run gbóhùn mi. Gbóhùn mi. Ọlọ́run gbóhùn mi. Bí n bá mọ́ pẹ́ mi wá, bó bá sọ pé ó fẹ́, kí ni mo fẹ́ ṣe? Bí n fi lè pọ̀ tí. Kémi fọ̀nù rókà, bó bá sọ pé ó fẹ́, kí ni mo fẹ́ ṣe? Gbóhùn mi o. Gbóhùn mi o. Ọlọ́run gbóhùn mi.
Ọlọ́run gbóhùn mi.
Àmọ́ pẹ́ wá bàbá, àmọ́ pẹ́ wá. Àmọ́ pẹ́ wá bàbá,
Àmọ́ pẹ́ wá. Márùn tẹ̀sẹ̀ wá, gbọ́pẹ́ kó gba yìí wá.
Mo náà ní bàbá ṣe ń lóore tí ò dúpẹ́, òpònú ènìyàn ní rónì tòun.
Èmi mọ̀rẹ́ mo ṣọpẹ́.
Ẹ jẹ́ ká fẹsẹ̀ kan dé ilé ìwòsàn.
Ariwo lójoojúmọ́ ó ń ta wọ́n, ó ń ro wọ́n. Dextrin injection ni ẹ fún wọn, Anagin injection ni ẹ fún wọn.
Àwọn kan tún pariwo pé ẹ fún wa lómi, dókítà, ẹ jọ̀ọ́ ẹ
fún wa lẹ́jẹ̀. Bẹ̀dá bá mọ́nú rò ó, ó yẹ kó dúpẹ́.
Olóore mi, Ọlọ́run olóore mi o, olóore mi, bàbá
olóore mi o,
kí ni màá fi san fún ọ?
Olóore mi,
Kí ni màá fi san fún ọ?
Olóore mi.
Èmi ò ní fọwọ́ sọ̀yà pàgbára mi ló mú mi wà láyé. Torí mi tí mo wà láyé yìí, àánú ńlá ni mo rí. Oore ọ̀fẹ́ tó ju oore ọ̀fẹ́ lọ ló ń gbé mi ró. Kí ni màá fi sanre rẹ
bàbá?
Ọlọ́run ah.
Kí ni màá fi sanre rẹ ọmọ?
Kí ni màá
fi sanre rẹ ẹ̀mí mímọ́? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Ọpẹ́ olóore àdáńdá tún ni. Ẹni tí pa mímọ́ tí kì í tún gbé, ẹni tí pa mímọ́ tí kì í sùn lọ. Adájọ́ gbogbo adájọ́ láyé. Alágbára lórí gbogbo alágbára gbogbo. Kàbíyèsí fún gbogbo kàbíyèsí. Kàbíyèsí tá a kò lè rọ̀ lóyè. Alágbára tá a kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa
jọba lọ Olúwa.
Èmi là torí ṣe, orí ń bá mi sùn, orí ń bá mi jí. Ọkùnrin ogun ni kún mi.
Gún mímí kì í ṣọ̀lẹ, gún mímí kì í ṣojo. Èyí ní tuntun, ọpẹ́ olóore àdáńdá tán ni. Ọkàn mi yìn ọba ọ̀run, mú ọ̀rẹ́ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́tawọ́sán tàdárí jì, tàlábà máa yìn bí rẹ̀. Ọkàn mi yìn ọba ọ̀run, mo mú ọ̀rẹ́ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́tawọ́sán tàdárí jì, tàlábà máa yìn bí rẹ̀. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lórí mi tí mo ń kọ́. Iná ayé ẹ ò jẹ́ ojú mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo yí ọ bàbá, Ọlọ́run mi. Igi oko ń dúpẹ́, koríko wọ́n yìn ọ́ o. Àwọn ẹranko ń dúpẹ́, gbogbo ewéko yìn ọ́ o. Èmi tó fi jọba lórí wọn ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Èmi náà rè mo ra bàbá. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn. Ọlọ́run, ìwọ lórí mi tí mo ń kọ́. Iná ayé ẹ ò jẹ́ ojú mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo yí ọ bàbá, Ọlọ́run mi. Ìyá ilé rẹ o Jésù, ọba tó sogun ayé mi dàlẹ̀ lágbára. Bàbá, ìyá ilé rẹ o Jésù, ọba tó sogun ayé mi dàlẹ̀ lágbára. Ìyá ilé rẹ o Olùgbàlà, ọba tó sogun ayé mi dàlẹ̀ lágbára. Ìyá ilé rẹ o Jésù,
ọba tó sogun ayé mi dàlẹ̀ lágbára.
Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní
ó ti kú ti ká.
Àìsàn
táyé sọ pé kò tó nǹkan ló mú ọ lọ. Ó mú mi wà láyé,
ó ṣeun ó ṣe. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó mú mi wà láyé, ó ṣeun o.
Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní ó ti kú ti ká.
Àìsàn
táyé sọ pé kò tó nǹkan ló mú ọ lọ. Ó mú mi wà láyé,
ó ṣeun o. Ìwọ ni ò jẹ́ ń kú lójijì káyé lóbi tó àrí mi. Ọba tí ó jẹ́ káyé torí mi rìnà pósí. Òun pa mí mọ́ bí ẹyin ojú. Mo jáde lówùrọ̀, ó ṣọ́ mi padà wálé. Àlọ́ àbọ̀ mi mọ́tò ni mò ń wọ̀. Mi ò rógun ásídẹ̀ǹtì rárá. Mo tún ń gbọ́kadà, mi ò rógun alásàsí. Mo ronú jinlẹ̀, mo rí pé ó yẹ kí n dúpẹ́. Ó ṣé, ó ṣé o bàbá. Ó ṣé, ó ṣé o bàbá. Ọlọ́run ò pa mí mọ́ bí ẹyin ojú. Mo jáde lówùrọ̀, ó ṣọ́ mi padà wálé.
Àlọ́ àbọ̀ mi mọ́tò ni mò ń wọ̀, mi ò rogun ásídẹ̀ǹtì rárá. Mo tún wọ́kadà mi ò rogun alásàsì. Mo ronú jinlẹ̀ mo rí bóyá kí n dúpẹ́. Ó ṣé, ó ṣé o bàbá. Orin ọ̀fẹ́ òun àdùn nílé tí mi. Gbohùngbohùn rẹ̀ yóò gbórúkọ ayé ayé yóò yọ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Ọlọ́run o, Jésù kú fún aráyé, ó kú
fún mi pẹ̀lú.
Ìwọ ni o, Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo. Ìwọ ni o, Ọlọ́run o, àwímọ̀yẹ̀ o, alágbára. Torí ká tó dá ayé lẹ́yìn tiwa, ká tó dá ọ̀run lẹ́yìn tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀
Mímọ́.
Ìwọ ni o,
Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo.
Ọlọ́run,
Ìwọ ni o, Ọlọ́run o, àwímọ̀yẹ̀ o, alágbára.
Torí ká
tó dá ayé lẹ́yìn tiwa, ká tó dá ọ̀run lẹ́yìn tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀ mímọ́.
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀ mímọ́. Ọlọ́run bàbá,
Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀ mímọ́.
Ó yá, gbogbo tèmi ń dúpẹ́ lórí màá ló yé mi. Gbogbo tèmi ń dúpẹ́ lórí
màá ló yé mi.
Èṣù jẹ́ wọn máa mú
lórí ayé mi, ọba tí kò yí padà, ó ṣé o bàbá.
Orídòwò orin dọ́là o ló mú mi
gbégbá ọpẹ́. Ó ṣé bàbá.
Ẹni abáṣe lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ́ní. Mo ní wá gbọ́pẹ́ mi o,
Ọlọ́run mi.
Wá gbọ́pẹ́ mi,
Ọlọ́run mi.
Mo wá dúpẹ́,
Mo wá dúpẹ́ oore rẹ̀ o bàbá.
Mo wá dúpẹ́,
Mo wá dúpẹ́ oore rẹ̀ o ọmọ.
Bẹ̀rù bá dúpẹ́ oore,
Bàbá sẹ́rù dọ́mọ.
Bẹ̀rù bá dúpẹ́ oore,
Bàbá sẹ́rù dọ́ba.
Ọba tó gbọ́pẹ́
Nù àwa gbọ́pẹ́ mi.
Àlùwàlá nílé ayé, ará mi ó gba sùúrù. Ẹ sọ. Bí o bá tásìkò irun,
Mùsùlùmí ò gbọ́dọ̀ kí.
Mo ní gbogbo tèmi dúpẹ́ lé lórí
màá ló yé mi.
Èmi dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo dúpẹ́ lórí àwọn tèmi, home and abroad. Níní owó ká dára ni, ẹni owó
ká dára ni.
Àwọn kan ló ká ní ìwọ lọ́jọ́ sí, Ọlọ́run bá mi tẹ́ rọ́ọ̀kì.
Ọba tó ṣe wọ́n dà.
Ìbàjẹ́ ènìyàn ìyẹn ò dáṣẹ́ Olúwa dúró. Ẹ̀dá ò láròpin,
Ẹ̀dá ò láròpin.
Ẹ̀gbọ́n náà kò má sẹ́ni tó mọ̀la,
Kò sẹ́ni tó mọ̀la.
Bọ́wọ́ ẹ̀ bá jí sówó, má pe pàdé ẹ̀ lọ́lẹ̀. Bọ́wọ́ ẹ̀ bá jí sọ́lá, má pe pàdé ẹ̀ lọ́lẹ̀. Torí pé ẹ̀dá ò láròpin,
Ẹ̀dá ò láròpin.
Ẹ̀gbọ́n náà kò má sẹ́ni tó mọ̀la,
Kò.
Kò sẹ́ni tó mọ̀la.
Ìjà dópin, ogun ti tán. Olùgbàlà
Jagun mólú.
Sunday orin ayọ̀
Làwọn máa kọ́
hallelujah. Ó ṣe Jésù tí a ń pè tó ń jẹ́ sàárà rẹ̀ rèé, sàárà rẹ̀ rèé o. Ó ṣe Jésù tí a ń pè tó ń jẹ́. Ìjà dópin, ogun ti tán. Ọmọ Ṣóyínká, olùgbàlà jagun olú. Yeah. Orin ayọ̀ làwọn máa kọ hallelujah, hallelujah sí ọ ò bá mi. Ọlọ́run o,
Hallelujah sí ọ ò bá mi.
Hallelujah sí ọ ò
bá mi. Hallelujah sí ọ ò bá mi.
Torí náà, a ọpẹ́ ló yẹ, a ọpẹ́ ló yẹ. Sunday
Ó wà láyé,
ó tún wà láyé,
a ọpẹ́ ló yẹ.
Ọba tó dára jí eléwé, tó dára jí aláṣọ. Níní owó ká dára ni.
A ní owó kádàrá ni.
Àjọrin láyé sẹ́.
Àwọn orí olówó.
Ó yá, gbogbo ń táwà dúpẹ́ lé lórí Thank you.
Màá ló yé wa.
Wọ́n ní mọ́lọ́dẹ ò bá kú, ojúde ò gbọ́dọ̀ wú gbẹ́gi. A kì í gbá kankan lọ́wọ́ akitì o, a kò ní balẹ̀ bàbá ọmọ lọ́wọ́ mọ́. Bí gbogbo ayé
Ìtẹ́ mọ́ wa, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde ẹ̀yin Olúwa.
Hallelujah.
Hallelujah ní orí wa. Hallelujah wà nínú iṣẹ́ wa. Ìyá ayé fẹ́, ìyá ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa.
Ọlọ́run wa nílé,
Ọlọ́run wa nírìn àjò, Ọlọ́run wa lọ́sàn, Ọlọ́run wa lóru. Ògo ògo ní fún Jèhófà. Ṣàánú fún wa nílé, ṣàánú fún wa nírìn àjò, ṣàánú fún wa lọ́sàn, ṣàánú fún wa lóru. Ògo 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 ní fún Jèhófà.
Ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn tì.
Ìlú Canada ni wọ́n ti ṣí.
Ọlọ́run wa nílé,
Ọlọ́run wa nírìn àjò, Ọlọ́run wa lọ́sàn, Ọlọ́run wa lóru. Ògo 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 ní fún Jèhófà.
Ṣàánú fún wa nílé,
Ṣàánú fún wa nírìn àjò,
ṣàánú fún wa lọ́sàn,
ṣàánú fún wa lóru. Ògo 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 ní fún Jèhófà.
Ó yá, tẹ́bá lẹ́yìn kójó wa,
Àwa gan ti gbòòrùn dé.
Tẹ́bá lẹ́yìn kójó wa,
Àwa gan ti gbòòrùn dé.
Olúwa ló rán mi níṣẹ́,
Mo ti dé, mo fẹ́ máa jíṣẹ́.
Àwọn tó fẹ́ máa jáṣẹ́ wa,
Olúwa á ṣèdájọ́ wọn.
Gbogbo àwọn tó fẹ́ máa bínú wa,
Olúwa á ṣèdájọ́ wọn.
Àwọn tó fẹ́ máa bínú,
Olúwa á ṣèdájọ́ wọn.
Ẹnìkan bá ní níbo ni máa gbà kọjá,
Inú àsìjò.
Ẹ̀gbọ́n náà, ẹnìkan bá lóhùn àdìtẹ̀mí,
Ṣé bí àsìyarọ.
Ẹnìkan bá lóhùn àdìdì ogun, A sì lọ sí. Ó
Ọlọ́run mi dìde, Ọlọ́run mi dìde o,
dìde mo sì gbọ́ àdúrà. Yeah. Òṣùpá rorò, ojú ọ̀run tòrò,
Ọlọ́run mi jọ̀ọ́, jẹ́ káyé mi tòrò.
Àdàbí bí mo bá ní kí tẹnìkan má dá, bẹ́ẹ̀mi ò bá gbèrò ọmọ ọlọ́mọ láì dá. Ọlọ́run, bẹ́ẹ̀mi ò bá gbèrò
ọmọ ọlọ́mọ láì sùn, ó di dandan kó o bá mi ṣe.
Mo ní òṣùpá rorò, ojú ọ̀run tòrò,
Ọlọ́run mi jọ̀ọ́, jẹ́ káyé mi tòrò.
Torí tipẹ́tipẹ́ tí mo ti ń jìyà, bó pẹ́ bóyá mo sì máa jọ ọ̀rọ̀. Ẹkún pẹ́ dalẹ̀ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ìṣòro ayé mi yẹn, mo sì máa borí wọn. Ìwọ orí dákun má ṣe burú. Ìwọ ẹ̀dá mi dákun má gbàbọ̀dé. Orí mi ràn bá burú, orí mi ò ní burú. Orí mi ràn bá gbàbọ̀dé, orí mi ò ní gbàbọ̀dé. Mo dórí mi mú o, àtòríṣe máa padà lẹ́yìn mi. Ọlọ́run, ojú rẹ lèmi wò, má má padà lẹ́yìn mi. Ojú rẹ lèmi wò, má má padà lẹ́yìn mi. Ọlọ́run gbọ́ mi, Ọlọ́run gbọ́ mi, gbọ́ mi,
Ọlọ́run gbọ́ mi.
Ẹni tó ń ṣebẹ̀ kúrò ní ìdí àrò, èmi náà rè lójú àrò nípìn. Èmi ni láàrin ọmọ tẹríba, ìgbẹ́ ò lékun, ẹni bàtẹ́ àti roni. Ìwọ Ọlọ́run yóò rí mi sókè.
Tètè ṣe Ọlọ́run mi kó tó pẹ́.
Nítorí tó
bá lọ pẹ́, ayé àṣeyẹyẹ.
Àjọjẹ ó máa dùn bẹ́ẹ̀ nìkan bá lọ́wọ́. Àjọjẹ ó máa dùn bẹ́yìn ọkàn ò bá lówó. Owó ló jẹ́ mo bá tán, òṣì ló ń jẹ́ mi ò mọ̀ rí o.
Òṣì kúrò lọ́dọ̀
gbogbo wa. Ó yá, sọ bí ara kò jàbí jì.
Bá mi yọ.
Sọ bí ara kò jàbí jì.
Bá mi yọ. Bàbá sọ bí ara, bàbá jàbíjì.
Ọlọ́run sọ bí ara kò jàbí jì, mú mi débi ayọ̀. Ọlọ́run mi
Bá mi yọ.
Torí pé irúgbìn oṣó
jáde kúrò lára mi. Jáde kó bẹ́ẹ̀.
Irúgbìn ajé ó
jáde kúrò lára mi.
Lórúkọ Jésù
jáde kúrò lára mi. Jáde, jáde, jáde.
Jésù abánidáró. Orí mi, orí mi, orí mi, má gbàgbé mi. Orí mi, orí mi, orí mi, má gbàgbé mi. Àdéhùn kan, àdéhùn kan, àdéhùn ayọ̀ lájọ ṣe. Ìwọ orí mi sóyè tí gbàgbé o.
Ó sọ pé mo máa lówó.
Àdéhùn kan,
àdéhùn kan,
àdéhùn ayọ̀ lájọ ṣe. Ìwọ orí mi sóyè
tí gbàgbé o. Ó sọ pé mo máa lówó.
Mo máa lówó, mo máa bímọ, ẹ̀mí mi àdẹ́kùn.
Gbogbo rere tó ṣe láyé mi máa ṣe.
Ìwọ.
Ọlọ́run yóò rí mi sókè.
Tètè ṣe Ọlọ́run mi kó tó pẹ́, torí tó bá lọ pẹ́, ayé àṣeyẹyẹ.
Bàbá yóò rí mi sókè.
Tètè ṣe Ọlọ́run mi kó tó pẹ́, torí tó bá lọ pẹ́, ayé àṣeyẹyẹ.
Wá fún mi lówó, wá fún mi lówó, olówó láyé mọ́ o. Wá fún mi lówó, Ọlọ́run ṣe tèmi fún mi.
Wá fún mi lówó,
Wá
fún mi lówó, olówó láyé mọ́. Wá fún mi lówó.
Ẹ wo lù àtúrí wá.
Ṣẹ̀rí bó bára mu.
Àti dájọ́ eré, ọjọ́ eré mo mọ̀ ti dé. Àṣọ. Alọ́wọ́ ijó rè o.
Ó wá kẹlẹ́sẹ̀ ijó.
Màrí màrò màrí wí, màrí màrò màrí sọ. Ohun ojú mi rí nírìn àjò mi, bẹ́ẹ̀ bá bí mi lèrè màrí sọ. Torí nígbà kan rí tí mo wógun ayọ̀ mi. Ẹ sọ. Torí nígbà kan rí o tí mo wógun ayọ̀ mi. Mo wá délé onífá, ó sùn mí délé aláwo. Wọ́n ní mẹ́wúrẹ́ wá, wọ́n ní mágùn tọ̀ sí. Wọ́n wá pọ̀ṣẹ́ dúdú, ìyẹn pẹ̀lú kan ikọ̀ tuntun. Wọ́n ní wọ́n rí má pa, gómi má kan ìdodo. Kí má ṣọ́ṣẹ́ra mi, pé kó pẹ̀ mọ́ mi lára. Àmọ́ síbẹ̀síbẹ̀,
asán lórí asán.
Ó sì máa dára fún mi mo mọ̀. Mo sì máa rẹ́rìn ayọ̀ láyé mi. Bẹ́ẹ̀ ni bá bẹ ìrètí ṣì wà ọkàn mi balẹ̀. Èmi sì máa bá wọn rẹ́rìn ayọ̀. Èmi ẹni tí ayé ti ròpin lọ́jọ́ sí bàbá tún padà ṣe mí lógo. Àṣebàjẹ́ ènìyàn ìyẹn ọ̀dàṣẹ́ Olúwa dúró. Mo ní pé òun sì máa dára fún mi mo mọ̀. Èmi sì máa rẹ́rìn ayọ̀ láyé mi. Bẹ́ẹ̀ mi bá bẹ ìrètí ṣì wà ọkàn mi balẹ̀. Èmi sì máa bá wọn rẹ́rìn ayọ̀. Ó ṣe mo dúpẹ́ Ọlọ́run tó ń gbèjà mi. Ohun táwọn èèyàn mọ̀ ni wípé ẹni tí ń gbénú mi ju gbogbo ayé lọ, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji ni. Mo ní nígbà kan rí sẹ́ tí mo ń wógo ayọ̀ mi. Mo ní nígbà kan rí o tí mo ń wógo ayọ̀ mi. Mo wá délé onífá, ó sùn mí délé aláwo. Wọ́n ní mẹ́wúrẹ́ wá, wọ́n ní mágùn tọ̀ sí. Wọ́n wá pọ̀ṣẹ́ dúdú, ìyẹn pẹ̀lú kan ikọ̀ tuntun. Wọ́n ní wẹ̀rí má pa, gómi má kan ìdodo. Kì í má ṣọṣẹ́ ra mi, pé kó gbẹ mọ́ mi lára. Àmọ́ síbẹ̀síbẹ̀,
asán lórí asán.
Gbogbo ohun tí mò ń dúpẹ́ lé lórí màá ló yé mi. Èṣù jẹ́ wọn máa mọ̀ kù lórí ayé mi. Ọba tí kò yí padà, ó ṣé o bàbá. Ẹni ọba ṣe lóore tí ó dúpẹ́ oore kù dàbí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ́ní. Mo dúpẹ́ ibi tí ẹ ti bẹ̀rẹ̀ o, ọpẹ́ ibi tẹ́ ẹ bá dé. Ibi ẹ̀ ń gbé wa lọ, àdúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun Ọlọ́run. Bàbá ó ṣe, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ. Báwo lápá ti fẹ́ ọ̀tún láyé? Òdìbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́, òdìbú ọ̀rẹ́, òdìbú ọ̀rẹ́. Báwo làbá ti fẹ́ ọ̀tún láíláí? Oníbú ọ̀rẹ́. Mo ní gbogbo ohun tẹ́mi ń dúpẹ́ lórí màá lóye mi. Ẹ sọ.
Wọ́n ní mọ́lódé ò bá kú, ojúde ò gbọ́dọ̀ wú gbẹ́gi. Àkígbà gàgà lọ́wọ́ àkìtì, a kò ní gbalẹ̀ bàbá wọn lọ́wọ́ mọ́. My name is Lanre Tẹríba, Àtòríṣe. Ọkùnrin ogun ni kún mi. Kún mi mi kì í ṣọ̀lẹ, kún mi mi kì í ṣojo. Ọlọ́run, ìwọ̀n ṣá ló wà lẹ́yìn mi, táyé fi ń pè mí látòríṣe. Ìwọ ní kí lẹ́yìn ọgbà mi, dákun má padà lẹ́yìn mi. Má padà, má yọwọ́ rẹ lára mi, má padà lẹ́yìn mi, ọba láéláé. Ibi òsì mi dé láyé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ láyé bí. Ó ti mú mi gbàgbé.
Ó ti mú mi gbàgbé.
Mo ní báwo la bá ti fẹ́ ọ̀tún. Oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́. Ọlọ́run o, oníbú ọ̀rẹ́. Báwo la bá ti fẹ́ ọ̀tún. Oníbú ọ̀rẹ́. Ó yá ọ̀rẹ́ wá bá mi jó.
Ọ̀rẹ́ wọ́n bá mi jó.
Ọ̀rẹ́ wá bá mi yọ̀.
Ọ̀rẹ́ wọ́n bá mi yọ̀.
Ọlọ́run o.
Ọlọ́run tó tóbi náà ìdùn ẹ̀fọ́ mi.
tó ga jù Ìyẹn
Ìyẹn olùtùnú ọ̀run.
Fún re
Fún oore àtàgbàrà rẹ̀.
Olúwa.
Olúwa ọ̀run òun ayé.
Ẹ̀yin lè tún bẹ̀.
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀ láti gbogbo.
Ọpẹ́
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀.
Ẹni a bá ṣe lóore tí ò dúpẹ́ oore rẹ̀. Ó dàbí ọlọ́ṣà kò nílẹ̀ ẹrù lọ ní. Ibi ó sì mí dé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yàn lógo. Ọlọ́run ọdún tó kọjá. Mo nírètí rẹ lọ́dún tuntun. Kàbíyèsí rẹ o, ọba àwọn ọba. Kábíyèsí rẹ o, ọba àwọn ọba. Ọba táwọn ẹni mímọ́ sọ̀rọ̀ rẹ̀ kó tó wá sáyé. Ò wá sáyé tó tún padà àwọn ẹni mímọ́ sọ̀rọ̀ rẹ̀ lọ ni. Kábíyèsí rẹ o, ọba àwọn ọba. Ó ṣe
Ó ṣe ọba tóbi jù.
Olúwa.
Olúwa ọ̀run òun ayé.
Ẹ̀yin lẹ tó bẹ̀.
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀ láti gbogbo.
Ọpẹ́
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ.
Yé
Oore Ọlọ́run pọ̀ lórí mi àti ìdílé mi.
Ẹ
Ló mú mi kọrin ayọ̀ sọlọ́run lókè. Ọba iye àdániwáyé, ọba àríro àlá ọba.
Ẹ
Alámọ̀ tí mo rí ẹ̀dá Olúọ̀run, ọba mímọ́ ẹ̀ṣin. Alámọ̀ tí mo rí ẹ̀dá Olúọ̀run, ọba mímọ́ ẹ̀ṣin.
Ìbà
Ìbà Ọlọ́run, ìbà ènìyàn.
Asálàmù.
Àsálàmù fóníṣẹ́ ńlá. Àsálàmù fóníṣẹ́ ńlá.
Tó fífẹ́ ládàá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Òun Olúwa lánàá rẹ̀, ó fífẹ́ ládàá mi sí. Ògo ìyọ̀lá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ọlọ́run tó gbé bá wa gbé sí òní kalẹ̀ sí ìṣàrà rẹ̀ mọ́. Ó yá ní Síónì, ó yá ní Síónì, ó yá ní Síónì, ó yá. Ó yá o, ó yá o, ó yá o, ó yá. Láti Síónì wá, láti Síónì wá. Mo ké pe Ọlọ́run, ó dá mi lóhùn. Ogun ti ṣẹ́, ire wọlé dé. Ọkàn mi yọ̀, ọkàn mi balẹ̀. Láti Síónì wá. Ó ṣe,
Ó ṣe ọba àtóbi jù.
Ilẹ̀ tó bẹ̀,
Ilẹ̀ tó bẹ́ẹ̀ láti ìgògó.
Ọpẹ́,
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ.
Èmi dúpẹ́ lórí òkè Síónì ní sàrà rẹ̀ mọ́. Ibẹ̀ mo ti bá Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run sì gbọ́ àdúrà mi. Lọ́ọ́ mẹ́bọ wá ìyẹn kò sí, lọ́ọ́ mẹ́pọ̀ wá ìyẹn kò sí, lọ́ọ́ mẹ́ẹ̀lẹ́ pẹ̀lú màálù kò mú yẹn wá ìyẹn kò sí rárá. Orúkọ Jésù ńlá ṣe tiwa. Ní orúkọ Jésù o, ní orúkọ Jésù o. Ó yá ní Síónì, ó yá ní Síónì, ó yá ní Síónì, ó yá. Ó yá o, ó yá o, ó yá o, ó yá. Ó yá o, ó yá o, ó yá o, ó yá. Síónì ó
Ìlú ayọ̀.
Jerusalem
ìlú ògo.
Àfìgbà tí
ojú mi bá rí o, gbogbo ìyà tí mo jẹ.
yóò máa gbàgbé Torí ká tó bá ní ìrìn àjò yẹ ká mẹ́ni tí a bá lọ. Nítorí pé o àpàníwá nílé, àpàníwá lájò, ẹ̀wẹ́ ní ìbàrí o, ayé ṣòro. Alọ́lájìrá kan jẹ̀rọ nínú síra kan bà. Adonai Donija tetragrammaton ìlú yìí. Síónì ó
ìlú ayọ̀.
Jerusalem
ìlú ògo.
Àfìgbà tí
ojú mi bá rí o, gbogbo ìyà tí mo jẹ.
yóò máa gbàgbé
Síónì o. Hey! Síónì o. Síónì o. Ilé ayọ̀. Ẹ̀yin àdàbọ̀run ẹ wá. Ẹ wá balẹ̀ mi ní Síónì o. Ẹ wá gbé mi lọ síbi ayọ̀ mi.
Síónì ó
ìlú ayọ̀.
Jerusalem
ìlú ògo.
Àfìgbà tí
ojú mi bá rí o, gbogbo ìyà tí mo jẹ.
yóò mọ gbàgbé
Àdàmà wàtú wáyà tún àṣàbọ̀. Bíjìjì àsùnwájà. Àlàó nuru sàmọ́ wá ti wàlẹ̀ àrídì. Kọ́ríbù láwù tẹ̀mítàrí nọ́ọ̀sìrù wà láwù bí kò lè ṣe ìlì àṣírù. Sayidina tu abadiya tu waya tu wasabon. Yàrá sayi yàrá ma.
Yàrá kàdà bí kùjìrà fi kùnà lè. Wọ́n bínú wọ́n sàyíkì nàdíbìlì àìrò. Wọ́n bí láì tàfíkì Ọlọ́run jẹ́ ṣe kòǹgẹ́rẹ́.
Síónì ọ̀n ìlú ayọ̀. Jerusalem
ìlú ògo.
Àfìgbà tí ń rojú mi báyìí o, yóò máa gbẹ̀gbẹ̀
gbogbo ìyà tí mo jẹ.
Àwọn àdàbà tí a pèrán níṣẹ́. Wọ̀nyí Jésù lábò. Àwọn àdàbà tí a pèrán níṣẹ́. Wọ̀nyí Jésù lábò. Wàrà máa bí kú ní sẹ́ẹ̀kù náà jìbìlì tu. Mímọ́ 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 Ọlọ́run onímọ̀ládé ọmọ tún wà láṣẹ o. Ọlọ́run belé wọ́n sọ̀ọ́fà. Ọlọ́run ayọ̀ Babalọ́lá ń bọ́ lójú rẹ̀ wà máa bá mi lọ. Ọlọ́run kébẹ̀rẹ̀ àdómẹ́ àdómẹ́. Ọlọ́run láre tẹ́rìbà ẹ̀mí kó má má fi ẹ́ sílẹ̀. Ọlọ́run tó ń bẹ lẹ́yìn yẹn kó má fi ẹ́ sílẹ̀ nìyẹn. Ìyà ò ní jẹ́ kò ní jara rẹ̀. Ó yá sọ wípé ajá lẹ́ka ajá láìlú ajá lẹ́ka ajá láìlú ajá lẹ́ka ajá láìlú ajá lẹ́ka ajá láìlú.
Ó yá ẹ dìde. Ó yá ẹ dìde. Ó yá ẹ dìde.
Ó yá ẹ dìde.
Èèyàn mọ̀gùn ìgbàlà.
Ó yá ẹ dìde.
Èèyàn mọ̀gùn ìgbàlà.
Ó yá ẹ dìde.
Àlọ́ láfi rajà ọjà lé. Èlìmí ní sẹ́rí mi ní. Sẹ́rí mi ní sẹ́rí àlọ́lá.
Ó yá ẹ dìde.
Ó yá ẹ dìde.
Ó yá ẹ dìde.
Ó yá ní Síónì, ó yá ní Síónì, ó yá ní Síónì, ó yá. Ó yá o, ó yá o, ó yá o, ó yá. Ó yá o, ó yá o, ó yá o. Ó yá bàbá sọ mí dàpàṣẹ.
Bàbá sọ mí dàpàṣẹ.
Ẹlẹ́dùmarè ọba mímọ́. Ẹ̀gbọ́n náà, ilé orin,
Ilé orin la wà,
lágbọ́ ìpè dídé orin. Ilé orin ṣáàlà wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilé orin,
Ilé orin la wà, lágbọ́ ìpè dídé orin.
Wípé o,
Wípé káwá forí Elédùmarè, ọba iye àdániwáyé, ọba àríro àlá ọba.
Ẹ
Alámọ̀ tí mo rí ẹ̀dá olú ọ̀run, ọba mímọ́ ẹ̀ ṣe. Alámọ̀ tí mo rí ẹ̀dá olú ọ̀run, ọba mímọ́ ẹ̀ ṣe.
Ìbà
Ìbà Ọlọ́run, ìbà ènìyàn.
Asálàmù,
Àsálàmọ̀ fóníṣẹ́ ńlá, àsálàmọ̀ fóníṣẹ́ ńlá.
Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ.
Thank you. Ẹgbẹ́nu ọpẹ́ ṣókè.